Good day and thanks for joining us on the Midday News. I am Abimbola Adegboyega. The automotive sector has been described as a pillar of economic growth and technological development. At the 3-day 2025 Strategic Management Retreat of the National Automotive Design and Development Council in Ikogosi, the state governor, Mr. Biodun Oyebanji, advised the council to engage in strategic planning and adopt a forward-thinking approach in order to perform well in its tasks. BSS reporter Abayomi Peke covered the event. The reports.
The theme of the 3-day retreat was fostering creativity and innovation for continuous performance improvement. Participants were the top government of the National Automotive Design and Development Council, NADDC, Abuja. Governor Oyebanji was represented by the Secretary to the State Government, Professor Abibat Adubiaro, said the retreat was timely and relevant, especially now the federal government was trying to navigate the complexities of the 21st century. The governor noted that the retreat will provide a valuable platform for NADDC management to deliberate, exchange ideas, and chart a course for the future of the automotive industry in Nigeria.
Coming together to deliberate that there will be an opportunity for them to share ideas, to share views, and to come up at the end of the day for the better way of performing their duty very well.
He thanked the NADDC for partnering the state government in the areas of skill development, research, and sustainable practices, calling for more collaborations. In his remarks, the NADDC Director General Oluwawemimo Oshanipin said that the retreat was to explore how to leverage fresh ideas and innovative approach to service delivery in the council. He urged the participants to reflect on their past successes, address current challenges, and chart a course for a prosperous and productive future.
The notion that civil servants lack innovation is a misconception that we should be determined to change. Our commitment should be geared toward the actualization of priority point number 7 of the Renewed Hope agenda of our president.
The Director, Human Resources Management of the Council, Mrs. Ronke Amodu, said the theme of the retreat is core component of the Federal Civil Strategy and Implementation Plan and encouraged participants to actively contribute their unique perspectives and challenge assumptions.
I want us to know that this retreat is more than just a gathering. It is a strategic investment in our collective future and that of the Council.
The retreat is expected to take the participants through some topics like localization, skills acquisition, and sustainable practices. Abayomi Peke reporting.
The Director General, National Automotive Design and Development Council, Mr. Oluwawemimo Oshanipin, has assured Ekiti people of the federal government commitment to improving the transport system and make life easier for the people. He gave the assurance at a training for over 40 members of the Tricycle Association of Nigeria from 16 local government areas of the state, held at the NADDC Automotive Training Center in Ado Ekiti. BSS reporter Bayomi Peke again has the details.
Over 40 members of the Ekiti State Tricycle Association of Nigeria, drawn from the 16 local government areas of the state, participated in the training. They will in turn train four people from their localities after the exercise. Declaring the training open, the NADDC Director General Oluwawemimo Oshanipin said the training, which was in collaboration with Simba Group Nigeria, was another effort of the federal government to improve the transportation sector. Mr. Oshanipin noted that the past trainings on CNG conversion have yielded positive results as CNG conversion centers have been established in the state and assured the people that the compressed gas will be made available in the state soonest.
We are working on those challenges, especially the non-availability of gas now in Ekiti. You know, the infrastructure have to be provided, and that what I mean by that is the facility or infrastructure that are, especially for the storage and dispensing of gas.
The NADDC board charged the training to share the knowledge gained As they will be trained on how to maintain both CNG and petrol-powered motorcycles and tricycles. Mr. Oshanipin thanked the Ekiti State government under the leadership of Governor Biodun Oyebanji for always striving to improve the quality of life of the people. In a remark, Governor Biodun Oyebanji was represented by the Commissioner for Wealth Creation and Employment, Chief Kayode Fashe, said one of the pillars of the present administration in the state was job creation and youth empowerment. He commended the NADDC boss for putting Ekiti State first in NADDC activities, adding that the gesture has helped the state government achieve its objectives.
Ekiti State government remains committed to such initiatives. This administration operates under a six-point agenda, emphasizing youth empowerment, employment growth, and human capital development.
The representative of Simba Group Nigeria, partner in the training, Mr. Sumit Panda, assured participants that the exercise will make them experts in the field. The chairman of the State Tricycle Association, Mr. Akola Talabi, thanked NADDC for the initiative and expressed the hope that CNG will improve transportation system in the state. The dignitaries later have a tour of the training facilities at the NADDC Center. Abayomi Peke reporting.
The state government has fixed Saturday, July 19 for the written examination for applicants in the ongoing recruitment exercise into the teaching and non-teaching cadres in the state secondary schools. The Permanent Secretary of State Teaching Service Commission, Mr. Michael Boluwade, who said that the written examination will be held at the State University at Ado-Ekiti, warned against impersonation and examination malpractices. Mr. Boluwade said that applicants are expected to be at the examination center by 8 in the morning for accreditation. The State Deputy Governor Okinlua Monisade Afuye has called on APC women to remain steadfast in supporting Governor Biodun Oyebanji for his commitment to gender promotion since assuming office. She made the call during the APC mobilization tour to Ikole, Oye, Ilejemeje and Moba local government areas. BSS reporter Adedayo Adeleye completes the story.
The APC mobilization tour to Ikole, Oye, Iye and Otun Ekiti recorded a large turnout of women from various communities in the four local government areas. The Deputy Governor, Okinlua Monisade Afuye, thanked the women for supporting Governor Oyebanji, saying their support has brought numerous developments, especially for women. She noted that the progress witnessed under the present administration could only be sustained if women continue to mobilize support for the governor in the forthcoming primaries and general elections. Okinlua Afuye added that Governor Oyebanji's respect for party supremacy necessitated more support to ensure his government succeed.
Láti di time registration, àwọn ọmọ tó kéré tán lórí ọ̀fẹ́ àti dìbò ní about 3 years ago, wọ́n tún ti dàgbà báyìí. Ẹ kó wọn jáde, ẹ lọ register wọn. Àwọn obìnrin ló ń dìbò jù o, àwọn obìnrin ló ń dìbò jù o. Ẹ̀yin lẹ ní priority lórí àwọn ọmọ yín. Bí tẹ́ bá ní kó dì í sí ló máa dì í sí, àbí mo parọ́? Á ṣe é ṣe fún wa o.
Also, the Director General of Community Communications, Mrs. Mary Osho-Motosho, and Special Assistant to the wife of the governor on political matters, Mrs. Toyin Adepoju, urged women to remain united ahead of next year's elections.
Well, we are preaching oneness, we are preaching unity, we are preaching steadfastness, because these are virtues that female politicians really need at this very critical period. And we are appreciative of the love that they are showing to Governor Biodun Abayomi Oyebanji. They have called him a very, very unique party man, and indeed they have seen that he's indeed a great party man.
Wonderful message to them is to keep on supporting Bao. Bao is a wonderful father. Bao is a wonderful governor. Bao can support anybody to any length, even from different parties. Go to anywhere, you will see female. We are the one, and it's Bao that make us relevant.
Some of the women stakeholders, including Mrs. Moji Fafure from Ikole, Mrs. Bamishile Adesola from Oye, and Mrs. Kemi Olaleye pledged continued loyalty to Governor Oyebanji and promised to participate in the upcoming INEC voter registration. Meanwhile, members of Timber Traders Association, Ikole Local Government, led by the chairman, Chief Kayode Akeredolu, unanimously endorsed Governor Oyebanji for a second term. Adedayo Adele reporting.
The Federal Commissioner representing Ekiti State at the National Population Commission, Mr. Ayodeji Ajayi, has commended landlords of Oreofe Akintayo Street, Egbewa Estate, Ado Ekiti for acknowledging the solar street light provided by the member of the House of Representatives for Ekiti Federal Constituency 1, Mr. Shola Fatoba. In a statement, Mr. Ajayi applauded Mr. Fatoba for supporting Governor Biodun Oyebanji's administration. He called on other public officers and private individuals to continue partnering with the government to ensure the shared prosperity of the state. Meanwhile, the landlords pledged to protect all public assets within the estate. The Fante Brothers Club has honored Master Afolabi Ayodeji, who scored 370 in JAMB, with a check of 250,000 naira. At the ceremony in Ado Ekiti, the club announced plans to give free JAMB forms to 80 vulnerable students across the 16 local government areas of Ekiti State and an annual award for the best performing student. The representatives of the club, Mr. Ayola Jumbo, called on youth to avoid social vices and remain focused on their goals. Troops of the Nigerian Army have apprehended a wanted militia leader, Haruna Abdulhamid, during a sighting operation in Gidan Waya in Nasarawa State. According to the report, the troops of the Sector 2 Operation Whirl Stroke deployed to Nasarawa Eggon achieved a major breakthrough following a tip-off. Abdulhamid was arrested following credible human intelligence about his movement to collect cash as proceeds from one of his nefarious engagements. The Plateau State Police Command has arrested 22 suspects in connection with the June 21 mob action in Magun community of Magun local government area of the state and will be arraigned in court. It will be recalled that a 31-member group of wedding guests traveling from Basawa community in Zaria, Kaduna State, en route to Qua'an Pan local government area of Plateau State was attacked by a mob in Magun, leading to death of 13 of the travelers on June 21. The victims reportedly lost their way and stopped to ask for direction in Magun village when they were attacked by the mob, which led to the death of 13 people, including women and children. The Katsina State Command of the National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, has dismantled an interstate human trafficking syndicate and rescued three young women who had been forced into prostitution. NAPTIP also apprehended three suspected members of the trafficking ring believed to specialize in the recruitment, harboring and trafficking of young girls from various parts of the country to the northern region for sexual exploitation. The agency's press officer, Vincent Adekoye, confirmed the development in a statement. According to the agency, the suspects were arrested during a raid on a prominent hotel in Katsina Township, where three victims were also rescued. The statement noted that the hotel's manager and two other staff members were taken into custody during the operation. The victims, aged between 21 and 26, are said to be from Benue and Rivers States. The Israel Defense Forces, IDF, had uncovered and destroyed a 500-meter-long Hamas tunnel in Khan Younis, southern Gaza, as part of ongoing operation in the region. According to the military, the tunnel, which extended 13 meters underground, was demolished by members of the elite Yahalom Combat Engineering Unit. The tunnel was among several key targets in a week-long campaign aimed at dismantling Hamas infrastructure in the area. Among the destroyed targets were weapons stockpiles, booby-trapped buildings, surveillance outposts, and mortar launching positions, all of which, according to the military, were being actively used by Hamas operatives. And that's it on the Midday News. Thanks for watching EKTV.
Sàn ẹ sì káàbọ̀ sórí ìròyìn OJOKANRI. Ìyábọ̀ Ọlájídé ní orúkọ tèmi. Ẹ̀ka ètò ọkọ̀ ṣíṣe ni wọ́n ti júwe bí òpó ńlá fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ. Níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ mẹ́ta tó wà fún àjọ tó wà fún ètò àgbékalẹ̀ ọkọ̀ lórílẹ̀‐èdè yìí, èyí tó ṣe nílùú Ìkọgòsì Èkìtì, gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbánjí gba àwọn àjọ náà níyànjú láti ṣe ètò tí ó rinlẹ̀ àti láti faramọ́ ìlànà ríronú lójúnà àti mú kí iṣẹ́ náà ó dúró déédéé. Akọ̀ròyìn wa Àbáyọ̀mí Pẹ́kẹ́ tí ó wà níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tó wáyé ní ibi tí gbígbóná àti tútù ti pàdé nílùú Ìkọgòsì Èkìtì mábò wá pé àkórí ètò ọlọ́jọ́ mẹ́ta náà ni ó dá lórí mímú ìlọsíwájú bá ọgbọ́n tuntun àti títẹ̀síwájú nínú ìgbésẹ̀ ọ̀hún. Àwọn tó kópa ni ó jẹ́ àwọn lọ́gàá lọ́gàá ní àjọ NADDC nílùú Àbújá. Gómìnà Bíọ́dún Oyèbánjí, ẹni tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí Ọ̀jọ̀gbọ́n Abibat Adubiaro ṣojú fún, sọ wípé ìdánilẹ́kọ̀ọ́ náà ni ó wá lásìkò tí ó sì ṣe pàtàkì níbi ó ti ní ìjọba àpapọ̀ ń gbìyànjú láti yípo padà kúrò ní ìlànà àtijọ́ ní sí títí ìgbàlódé. Gómìnà ṣàlàyé wípé ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún yóò pèsè àwọn àǹfààní àti ààyè fún àwọn adarí àjọ NADDC láti jíròrò, fi ọgbọ́n kún ọgbọ́n àti wá ọ̀nà tuntun àti sún ọ̀nà èyí tí ó mú kí iléeṣẹ́ náà ó gbèrú sí nílẹ̀ Nàìjíríà. Ó dúpẹ́ lọ́wọ́ àjọ NDDC fún bí wọ́n ti dòwòpọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ yìí lágbègbè iṣẹ́ ọwọ́ àti ètò ìwádìí pẹ̀lú ìlànà ìfẹsẹ̀múlẹ̀ níbi ó ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ túbọ̀ sí i. Adarí àgbà àjọ NADDC Olúwawẹ̀mímọ́ Ọ̀sánípín sọ wípé ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni ó wà láti wá ọ̀nà àti dágbálẹ̀ ìmọ̀ àti ètò tuntun ní àti wá ọ̀nà tí àjọ ọ̀hún yóò fi gbèrú sí i. Ní báyìí ná, àjọ tó wà fún CNG ní orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ ètò ọlọ́jọ́ kan fún àwọn àti ṣe àtúnṣe àti àmójútó ọkọ̀ tí wọ́n ṣe àyípadà sí láti pẹtiró sí afẹ́fẹ́ gáàsì fáwọn tó wa kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta àti alùpùpù nípínlẹ̀ Èkìtì. Ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni ó wáyé lórúkọ àjọ NADDC ní tó wà nílùú Adó Èkìtì. Àbáyọ̀mí Pẹ́kẹ́, ẹni tó wà ní oríkò ètò ìdánilẹ́kọ̀ọ́ náà, mábùwá pé ó lé ní àwọn ọmọ ẹgbẹ́ awakọ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta lógójì tí wọ́n ṣàkáàkiri ìjọba ìbílẹ̀ 16 ní ìpínlẹ̀ yìí tó kópa níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Wọ́n sọ wípé wọn yóò kọ́ wọn àwọn èèyàn mẹ́rin láti lábẹ́lé láti lè mọ bí ètò ọ̀hún yóò ṣe lọ nígbà tó ń ṣíde ètò náà. Adarí àgbà àjọ NADDC Olúwawẹ̀mímọ́ Ọ̀sánípín sọ wípé ètò ìdánilẹ́kọ̀ọ́ náà ni ó wà nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Simba Group Nigeria àti àwọn akitiyan míì tó jẹ́ ti ìjọba àpapọ̀ láti mú àgbéga bá ètò ẹ̀ka ètò ìrìnnà. Ọ̀gbẹ́ni Ọ̀sánípín ṣàlàyé wípé àwọn ìdánilẹ́kọ̀ọ́ àtẹ̀yìnwá lórí àyípadà sí CNG ni ó ń ṣiṣẹ́ tí wọ́n sì ti rí èso rẹ̀, èyí tó mú kí wọ́n túbọ̀ ṣe ìdásílẹ̀ àwọn oríkòsí ní ìpínlẹ̀. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀kínwùmí Monísádé Àfúyẹ́ ti ké sí àwọn obìnrin lẹ́gbẹ́ òṣèlú APC láti dúró ṣinṣin ní ṣíṣe àtìlẹ́yìn fún gómìnà Bíọ́dún Oyèbánjí fún ìfarajì rẹ̀ lórí ìṣègbélárugẹ ìbí òjòbí látìgbà tí ó ti dé ọ́fíìsì. Ó fọn ìpè yìí lákòókò ètò àbẹ̀wò ìtanijí ẹgbẹ́ APC sí ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé.
Ọ̀yẹ́, Ìlejemeje àti Mọ̀bà. Akọ̀ròyìn wa Adédayọ̀ Adélẹ́yẹ mábọ̀ wá wípé igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀kínlá Musa Àfúyẹ́ pé àwọn obìnrin ẹgbẹ́ APC ní ìjà láti dúró ṣinṣin ní ṣíṣe àtìlẹ́yìn fún gómìnà láti lè jẹ́ kí àwọn ètò èyí tí ó ń lọ nípínlẹ̀ yìí ó tẹ̀síwájú. Ó sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì nígbà tí wọ́n dé ìlú Ìkẹ́rẹ́, Ìlàwẹ̀ àti Ìgèdè Èkìtì, àwọn adarí obìnrin lẹ́gbẹ́ òṣèlú APC, arábìnrin Caroline Egunjọbí sọ wípé àwọn obìnrin ni ó ṣe àtìlẹ́yìn fún gómìnà Bíọ́dún Oyèbánjí látàrí àwọn oríṣiríṣi àṣeyọrí èyí tí ó ṣe ní ìpínlẹ̀ yìí. Igbákejì gómìnà dúpẹ́ lọ́wọ́ àwọn obìnrin fún bí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún gómìnà Bíọ́dún Oyèbánjí, sọ wípé àtìlẹ́yìn wọn náà ni ó ti mú onírúurú ìdàgbàsókè bá ní pàtàkì àwọn obìnrin. Ó ṣàlàyé wípé ìlọsíwájú èyí tí wọ́n kojú lábẹ́ ìjọba tó wà lóde yìí ni ó lè tẹ̀síwájú tí àwọn obìnrin bá gbárùkù ti ara ti gómìnà nínú ètò ìdìbò abẹ́lé àti àpapọ̀ èyí tó ń bọ̀. Ọ̀kínlá Àfúyẹ́ fi kún pé gómìnà Oyèbánjí bọ̀wọ̀ fún àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà ló fa àwọn àtìlẹ́yìn tí ìjọba rẹ̀ ń rí gbà tó fi láṣeyọrí. Bákan náà ni adarí àgbà fún ètò ìbánisọ̀rọ̀ ará ìlú, arábìnrin Mary Ọ̀ṣọ́ Mọ́tọ̀ṣọ́, àti olùrànlọ́wọ́ pàtàkì fún aya gómìnà lórí ọ̀rọ̀ òṣèlú, arábìnrin Tóyìn Adépọ̀jù, rọ àwọn obìnrin láti wà ní ìṣọ̀kan ṣáájú ètò ìdìbò náà. Àwọn aṣáájú obìnrin tó fi mọ́ Mojísọ́lá Aya Fáfúnre láti Ìkọ̀lé, arábìnrin Kẹ́mi Ọlálẹ́yẹ ṣe ìlérí àtìlẹ́yìn jólóòtọ́ wọn sí gómìnà Oyèbánjí, tó ń ṣèlérí wípé wọn yóò kópa nínú ètò ìforúkọsílẹ̀ àjọ INEC tí yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Bákan náà ni ẹgbẹ́ àwọn agégẹdú ní Ìkọ̀lé, èyí tí alága rẹ̀ olóyè Káyọ̀dé Akérèdọ́lù Kósọ̀dé sọ wípé àwọn ti fọwọ́ sí gómìnà fún sáà kejì, gbẹngbẹngbẹng ni àwọn wà lẹ́yìn rẹ̀. Kọmíṣánná ìjọba àpapọ̀ tó ń ṣojú ìpínlẹ̀ Èkìtì ní àjọ tó wà fún ètò ìkànìyàn nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Ayọ̀dèjì Àjàyí ti kan sára sí àwọn láńlọ́ọ̀dù àdúgbò Oore Ọ̀fẹ́ Akíntáyọ̀ Ẹgbẹ̀wá nílùú Adó Èkìtì fún bí wọ́n ti mọ rírì bí ọmọ tí ó ń ṣojú ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ kìíní, Ọ̀gbẹ́ni Fátọ́ba Ṣọlá Fátọ́ba, ṣe kó ìtànṣán oòrùn sí àdúgbò wọn. Àjáde kan láti ọwọ́ Ọ̀gbẹ́ni Àjàyí yòǹbo Ọ̀gbẹ́ni Fátọ́ba fún bó ti ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba Bíọ́dún Oyèbánjí. Ẹ̀wẹ̀, àwọn tí ó jẹ́ láńlọ́ọ̀dù ọ̀hún ti ṣèlérí pé àwọn yóò dáàbò bo gbogbo àwọn ohun ìní ọ̀hún tí ń bẹ ní ilégbèé náà. Ẹgbẹ́ Fonte Brothers Club ti sọ wípé àwọn yóò ṣe àpọ́nlé Ọ̀gbẹ́ni Afọlábí Ayọ̀dèjì, ẹni tí ó gba máàkì 370 nínú ètò ìdánwò JAMB pẹ̀lú sọ̀wédowó 250,000 náírà. Níbi ayẹyẹ ọ̀hún nílùú Adó Èkìtì, ẹgbẹ́ náà sọ ìpinnu wọn di mímọ̀ wípé wọn yóò fún àwọn akẹ́kọ̀ọ́ tó kù díẹ̀ káàtó fún ní fọ́ọ̀mù JAMB ọ̀fẹ́ 8,000 láwọn ìjọba ìbílẹ̀ 16 tó wà nípìnlẹ̀ yìí àti àmì ẹ̀yẹ fún akẹ́kọ̀ọ́ tí ó bá pegedé jùlọ. Aṣojú ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Ayọ̀ọ́lá Jumbo, pe àwọn ọ̀dọ́ láti yàgò fún ẹ̀rọ ayélujára kí wọ́n sì kojú mọ́ ètò ẹ̀kọ́ wọn fún àfojúsùn tó gbámúṣé. Ikọ̀ ológun ilẹ̀ Nàìjíríà ti sọ wípé àwọn ti fi ọwọ́ òfin mú adarí agbésùmọ̀mí ní Haruna Abdullahi tí wọ́n wá lákòókò ìṣiṣẹ́ tó gbóná gbinigbini ní Gindawaya ní Nasarawa. Gẹ́gẹ́ bí ìròyìn ti sọ, ikọ̀ ẹ̀ka kejì Operation Whirl Stroke ni wọ́n fi ṣọwọ́ sí Nasarawa Edogon láti ní àṣeyọrí ńlá náà lẹ́yìn tí wọ́n ta wọ́n lólobó. Abdulhamid ní ọwọ́ òfin tẹ̀ Látàrí ìfimúfínlẹ̀ ọmọnìyàn tí ó lágbára nípa ìrìnkèrindò rẹ̀ láti gba owó èyí tí ó fẹ́ fi bẹ̀rẹ̀ ọṣẹ́ ọ̀daràn rẹ̀ náà. Àjọ tí ó ń gbógun ti àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti sọ wípé àwọn ti fi ọwọ́ òfin mú afurasí 22 ní èyí tó lọ́wọ́ nínú àkọlù tí wọ́n ṣe sí ní agbègbè Mangu ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ náà, látàrí bí wọ́n ṣe kọlù àwọn èèyàn kan tó jẹ́ ní ọjọ́ 21 oṣù yìí, tí wọ́n sì sọ pé àwọn yóò fojú wọn ba ilé ẹjọ́. Ẹ rántí wípé àwọn èèyàn kan tó jẹ́ 31 tí wọ́n rìnrìn àjò láti ibi àpèjẹ ìgbéyàwó, wọ́n rìnrìn àjò bọ̀ láti Basawa, ìlú Basawa ní Zaria, ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì gba agbègbè ìjọba ìbílẹ̀ Qua'an Pan ní ìpínlẹ̀ Plateau, àmọ́ tí àwọn èèyàn náà ya bò wọ́n ní Mangu, èyí tó yọrí sí ikú èèyàn 13 tí ó rìnrìn àjò náà ní ọjọ́ 21 oṣù yìí. Àwọn èèyàn ọ̀hún ni wọ́n sọ wípé wọ́n pàdánù ìrìn àjò wọn, wípé wọn ò mọ ibi tí ó yẹ kí wọ́n darí gbà mọ́, èyí tó mú wọn kí wọ́n dúró ní ìlú Mangu láti béèrè ọ̀nà ṣe láti pé wọ́n ti ṣìnà. Àmọ́ tí wọ́n sọ wípé àwọn èèyàn àdúgbò ìlú ọ̀hún ni wọ́n sọ wípé wọ́n ya bò wọ́n tó sì kọlù wọ́n, èyí tó fa ikú èèyàn 13 tó fi mọ́ obìnrin àti àwọn ọmọdé. Ìròyìn wa fún ti ọ̀sán yìí kò ní ju báyìí lọ. Nírọ̀lẹ́ ní kí ẹ darapọ̀ mọ́ nígbà tá a mú ìròyìn mú wá fún yín. Ẹ káàsán.